Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gorí afẹ́fẹ́, ẹ tí ì bọ̀ kankan, ẹ jà títí yóò fẹ́ ta. Ṣọbọ́gà yìí ti do, ó ti di kí náà ti pè, ó ti di, ó ti sá lọ Ìbàdàn. Inú ilé ò gbà, ọ̀nà ò gbà báyìí. Ẹ ti tì í tì tí ó ti dèrò Ìbàdàn báyìí. Ẹ jà tì torí ẹ ti gbé olórí burúkú. Kí ló ti pè? Olórí burúkú sí kọ̀ọ̀fù oníkọ̀ọ̀fì tó ti dáàrin yín báyìí. Ẹ mọ̀ pé dagboru ni, ẹ sì mọ̀ kọ̀ọ̀kan, ẹ jà títí yín máa bàjẹ́. Ó yá, Tọ́pẹ́ Tẹ́mù, olórí burúkú. Sórí picture Queen Mother tó wá ń post yẹn, kò nídìí love ẹ̀ torí fake ni ẹ, faker ni ẹ, olórí burúkú ni ẹ. Ṣé o ti mọ iye ìgbà tó ti jáde fún Ìyábọ̀ Òjó rí? Láìṣẹ̀ láìrùwẹ̀, olórí ibú tó ṣe ṣòfò, torí tó bá yá nísìn wà ní you are a good Christian. Christian olórí burúkú tó jẹ́ pé orí tó lóun kan tẹ́mi ò rí kókó o trendy mi, kódà mi mọ, mi lè sọ pé orin kan báyìí ló kọ rí tí mo gbọ́ rí. Olórí burúkú tó ti wà outdated, mi lè sọ pé orin kan báyìí ní Tọ́pẹ́ Tẹ́mù kọ tó trend, tó rìn ní o tí mo gbọ́ rí. Oní gospel singer ìsọnù, olórí burúkú, aláràkà, olòṣì, ẹni òfò.